في مناكة النساء.
Yóò bá irun ẹ̀gbọ́n rẹ̀.
وفكرك في الطعام وفي الشراب. أتذكر أنه من بعد تفنى
Àtàdúrà tó yẹ wákàtí.
ويفنى ما جمعت بها الثياب، ويفنى ما جمعت بها الثياب، وما جهزت قط للقاء، فمثلك أي جدير بالإتاب. رسول الموت شيبك قد ألما برأسك فاستعد للممات. غبي أنت يا الشيخ يميل إلى الدنيا ويأملك الشباب، إلى الدنيا ويأملك الشباب.
Ọlọ́run.
الله.
Bá wa kẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Bá wa kẹ́ àwọn sàhábà. Ọlọ́run bá wa kẹ́ àwọn al-muhajirun àti gbogbo àwọn Ansar.
رحمهم الله تعالى.
Àti gbogbo àwọn tó bá nábì dààmú tí wọ́n bá ṣe wàhálà bí Ìsìláàmù ti rọrùn yìí.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bàbá kẹ́ àfa wa àgbà, bàbá wa àgbà Sheikh Tajul Adabi tí wọ́n sùn l'Abẹ́òkúta.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bàbá kẹ́ bàbá wa Alhaji àgbà ní Màsígbà ńlọrin.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bàbá kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bàbá kẹ́ bàbá wa lágége.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bàbá kẹ́ bàbá wa lágbàáyé.
رحمه الله تعالى.
Àtàwọn àlùfáà tí wọ́n kó ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, kọ́dà àlùfáà tí ń ṣàdúrà fẹ́nì kọ̀ọ̀kan yìí tẹ̀ ń gbọ́rọ̀ wa lónìí tó ìṣe pé wọ́n bẹ wájú Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Ìjókòó yìí, bí ìbá ṣe pé Alhaji Abdulwasi Pasuma tó challenge mi ní abúlé Ẹ̀gbá nínú wáàsí Ramadan ipe ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ wá sọ̀rọ̀.
كرمكم الله.
Ẹ̀rù ọ̀rọ̀ máa ń ti irú ẹ̀sẹ̀ tó dáa jù báwọn náà, bàbá Tinubu, Ọlọ́run bá san yìí.
يرثني.
Ọmọ tí ó lè fún mi owó ní mo tọrọ.
ويرث من آل يعقوب.
Yóò tún wá jogún, kó tún wá lọ jogún náà dílé Ànábì Yakuba. Wọ́n lè ṣe tó fi wí bẹ́ẹ̀ tó tún wá fi ní kó lọ jogún náà dílé Ànábì Yakubu. Wọ́n ní bẹ́ẹ̀ ni gbogbo ọmọ méjèèjìlá tá Ànábì Yakubu wí, Ànábì Ọlọ́run ní gbogbo wọn. Ẹ wo gan, kí ló tún wá wí?
واجعل رب رضيا.
Ẹ̀yin àfa ẹ̀sìn dákẹ́. Wàjàlí rọ́bì. Olúwa bá ń sọ ọmọ òun tí mo ní okùn mi bá ń sí ní rọ̀bì yà ọmọ tá a rí kínú máa dùn. Ẹ jọ̀wọ́ níbo wọ́n ti rí pàṣẹ sínú nínú. Àrídùnnú ọmọ ẹ wo gan. Gbogbo ntọ́nà ọgbà fún ìyàwó Khadija mi, ó ti gba tànàbí Ọlọ́run rẹ̀, ọwọ́ gba tìyàwó Khadija náà bẹ́ẹ̀. Níbo pàṣẹ dé tí mo gbé e, à ń bẹ lábúlé Ẹ̀gbá, àti wà ń bẹ láti bábà sí wa lọ jẹ́jẹ́. Tẹ́lẹ̀ bó ti yọ ọlọ́ọ̀kan wọn, ó Sunday Dagboru dé. Àwọn mi ti bẹ́, àwọn tá a tún ṣe wáyé tá a sì ń gbádùn ara lọ bíbẹ̀ ti dí tó àwọn náà ń bẹ lẹ́yìn kí ní àwọn táwọn tẹ́lẹ̀ tí mọ wọn. Ó dé báyìí dé wọ́n sì wọlé ni mo ní yẹ. A gbọ́dọ̀ kọ́kọ́ lo 30 minutes àfi ká sinmi náà. Máa dá wọn lóhùn. Mo ò fẹ́ kúrò náà gbàdá tún wọn káwọn ẹgbẹ́. Ó ní Ọlọ́run bá ń sọ ọmọ náà ní ọmọ táàrí inú wa ó sì máa dùn ọmọ àrídùnnú Pasuma ní nínú gbogbo olórin àrídùnnú náà báyìí lọ́lọ́wọ́. Kí ló tún wá wí?
يا زكريا.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ kò tó ká lè bàjẹ́ ìdàgbà. Ń bọ̀ wí gbogbo ẹ̀dá láwọn àwọn màláíkà ní yá Zakariya.
يا زكريا.
Ẹ kúrò àyípadà wà Ní pínwó. Wọ́n lè ṣe tọ́lọ́run fi wá sọ ọmọ òun ní Yàhàyá. Ṣé Yàhàyá lọ́lọ́run fi yé àpò bíi Ìṣáwù ìyàwó Ànábì Zakariya?
Alayhi salatu wassalam.
Yàyà la fi yí àpò bí ẹ̀ kò lóyún rí. Àwa ní ẹjọ́ ẹ̀rùn ibi ẹ̀mẹ́ta mo fẹ́ kọ́ Ọlọ́run gbàdúrà kọ́dà ó lè máa lé rìrìrì ibi tí ò ti farabalẹ̀ gbogbo ẹ̀ lè má yà síbẹ̀ lọ́dẹ̀ sí pé kí lọ́dọ̀ ọ̀la kẹ́sẹ̀ tí kìíní ń tẹ́ yóò sì lọ fi jíjí lọ́mọ. Èyí tó wulẹ̀ wà máa tọ̀ ọ̀sọ́ lẹ̀ fẹ́ Ọlọ́run gbàdúrà wa ibi ìyọ̀gí á bí mo ti mọ̀ lọ́nà èwo náà wulẹ̀ parí ẹ sí ẹnu ọ̀tọ́ bá rò ó bẹ̀ náà lọ́lọ́run nídìí kí ló wí.
قال ربي أنى يكون لي غلام.
Ẹ wá wọ Ọlọ́run o. Àlùzà kágbà tó gbọ́ pé a mú ọlọ́mọ ọmọ náà máa jẹ́ yàyà. Ọwọ́ dáhùn ó ní ọlọ́wọ́ ọba mi o.
أنى يكون لي غلام.
Kó lọ mọ́ sí jẹ́ tèmi Zakariya.
وكانت امرأتي عاقرا.
Ìyàwó mi rèé àgàn ní ó ní mo sì wá bímọ.
وقد بلغت من الكبر عتيا.
Kábọ̀ bàgbé bẹ̀. Kọ́lá kàdáríkà kọ́lá rọ́bùkà huwa alayya hayyinun wa qad khalaqtuka min qablu wa lam taku shay'a.
قال كذلك ربك.
Abáyé àlọ́bẹ̀ àdúrà
قال كذلك ربك هو علي هين.
wá gbé bẹ̀. Ẹ wá wò nǹkan. Ó ní bóòlù ọmọ kan ó sì wá jẹ́ tèmi. Àbáṣọ mẹ́wàá yìí. Ọlọ́run wá ní àmàlẹ́kà wá ní káàlà kàzálíkà níta wí fún ọ bọ́lọ́hún ti wí náà wọ́n béèrè kí bó lọ́mọ́ sì jẹ́ tiẹ̀. Huwa alayya hayyinun. Èmi ẹ̀ sì sọ pé Allahu akbar.
الله أكبر.
Huwa alayya hayyinun. Huwa nítorí wí fún ọ ní pé wọ́n fún ọlọ́mọ ni hayyinun. Ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀. Wọ́n ní rọrùn bóyá. Ayé bẹ́ẹ̀ á àrùn ilé kakú wàtàlì máa agbára dàbí tí ó àdúgbò báyìí tí ò ní lọ́rẹ̀ mọ́ èmi Ọlọ́run mo ní lọ́dọ̀.
قال كذلك ربك. قال كذلك ربك.
Farabalẹ̀ ó ti fẹ́ dàrú mọ́ lọ́wọ́. Kọ́ọ̀lá kàzáríkà kọ́ọ̀lá rabbuka huwa alayya hayyinun wa qad khalaqtuka min qablu wa lam taku shay'an ẹ̀mí àkùrá mọ́ owó rẹ̀ wá ní.
قال كذلك قال ربك هو علي هين.
Tó ọba tó wà farabalẹ̀, tó ọba tó farabalẹ̀ ó tún kéde lùkè. Farabalẹ̀ má rush. Ọ̀ya
قال كذلك قال ربك هو علي هين.
ọ̀ya yìí ọ̀rọ̀ fẹ́mi Ọlọ́run kó o bímọ nísìnyí hayyinun ọ̀rọ̀ ọ̀hún fún mi gan. Wọ́n wá ní kí ló dé? Ó ní bí a ní àrùdá ilayka quwwatal jimaa ẹ̀rí quwwatal jimaa quwwatal jimaa èyí tó wulẹ̀ ń wá kíní kan ní strong kíní kan lọ́dà quwwatal jimaa agbára tí láì làgùn láì ló dúrọ́ọ̀gì wọ́n sàká farabalẹ̀ gbogbo tó nǹkan pé ìgbé wọn lágbára mọ́ egungun ti dọ̀lẹ́ àá. Ayé nà ọ̀rọ̀ fẹ́mi Ọlọ́run tí ó gbó wọn di àwọn obìnrin bó fún wọn lóúnjẹ kò dùn wọn bí wọ́n ti jókòó wù. Ọkùnrin tí ń ha omi ìdákun máa ha pẹ̀pẹ̀rẹ̀ síkásíká o ti fẹ́ dà bá ti àwọn yẹn kó lọ́dọ̀ wa a sì ń gbádùn ara wa látàárọ̀ gba tó tí ìbomi dé. Lọ yìí lọ́hùn àwọn òkú wá ṣe tẹ̀lé wà lọ́dọ̀ wọn lẹ́yìn àwọn òkú kan gbọ́yìn ọ̀rọ̀ ọ̀rọ̀ làwọn sọ bẹ́ẹ̀. Lọ pé báwo lè yìn ẹ mú mi sọ̀rọ̀ tẹ̀ ń sọ dáadáa.
قال كذلك قال ربك هو علي.
Jẹ́ ń kọ́ onígbà tó gbé wọn. Kọ́lá kàdálíkà kọ́lá rọ́bùkà.
قال كذلك قال
Bọ́ọ̀rọ̀ ní kọ́ọ́dà kọ́ọ́dà ẹ̀ sórí bọ́ọ̀rọ̀ bọ́kàn balẹ̀ ìwọ́n náà ó rí mi tó bá yá. Àmọ́ tẹ̀ dáadáa o. Àwọn obìnrin bẹ́ẹ̀ bá fún wọn bẹ́ẹ̀ fún wọn lóúnjẹ kò dùn wọn. Kọ́dé yìí tí ń bá ń tínrín tọ́rẹ̀ rẹ̀ bá bí pé èé ṣe màmá láṣílẹ̀ ẹ̀ ní ọmọ ìyá mi ní òyì o, èyí wọn kan tó ń bá ara gbà. Òun fún dáadáa nù. Àmọ́ báyìí pé òun fún lónìí oṣù yìí kanlẹ̀ òun ní nǹkan kan mọ́. Kọ́ máa wá tóbi kó ọba wá ní màmá ń bá sí jù ẹgbẹ́ ṣe bí aya tẹ́ ẹ̀yà náà wá jẹ́ kí n ṣe pé olórí burúkú ni mo fẹ́ sílé gbogbo nǹkan tí èèyàn fi lò náà fi ń sa kò sí ọdún síbẹ̀ alára kò mọ̀ ya mi ní ẹ̀rí kan. Máa lọ́ọ̀ ní wọ́n sàkà máa ṣe mọ́tà mọ́ ara rẹ̀ ó wà aláyé ayé náà ọlọ́run fẹ́mi ọlọ́run bí a ní abúdá ilé kakó wọ́tà jìmá bàbá gbọ́ gbogbo ọ̀sán gbọ́ jìmá ẹ̀yin náà máa kí ó ṣe jìmá ó fún ẹlòmí ṣẹ́gbọ́n kan máa wọ́n lárúbáwá pàṣọ́nù jìmá ó ti ẹ̀ tó kò sí ní jẹ́ agbádùn wọn wá kọ nígbà náà. Àwọn aṣọ tèmi bá wọ̀ ọ̀bàlàǹsàgà kí ni ògbóni èèwọ̀ alágbára tèmi náà ọ̀bàlàǹsì àga ni. Abọ́rọ̀ yẹ yá méjì.
اللهم ارحم لأمنا خديجة.
Ọ̀ ẹ̀ ń jọmọ́.
Àmín.
Allahumma arham li ummina Khadija.
Khadija.
Ọlọ́run báwa sàlékún kí àlékún jẹ fún ìyá wa Khadija ìyàwó ànábì. Ẹ̀yin tó bá lè pé torí jẹ́ ìwá inú ẹ̀ ṣe hámi kó ilẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ bá máa ṣe hámi àdúrà tá à ń tọrọ fún ìyá wọn. Wọ́n bẹ́ẹ̀ gbómi fún yín tẹ́ ẹ bá mú ẹ̀wọ̀n haramu.
Wazid
Farabalẹ̀ bá a bá ń ṣàdúrà fún ìyá wọn tẹ́ ẹ bá ṣe hámi bẹ́ẹ̀ bá igbó oúnjẹ lébẹ̀ bá jẹ́ ẹ̀jẹ̀ jífà. Ọlọ́run kọ́ kẹ́yà wa Khadija. Omi yẹn báyẹn nísìnyí halali ni.
Wazid rahmata.
Ìwọ náà àwa bí ọkọ gbọ́ wa fàtà àdúgbò yìí. Òun là àfa wa tí wọ́n ṣáájú wa, àfa wa màgòdò ni wọ́n ń kélé ẹ̀kan wọn.
Karamakallah.
Èmi wàá tu fún yín, ó pẹ́ bàbá kélé ẹ̀kan ni. Àánú ìyá wa Khadija Ọlọ́run jẹ́ ọmọ lékún. Ìkẹ́ ìyá wa Khadija Ọlọ́run jẹ́ ọmọ lékún.
Wa'fu anha.
Àwọn ìjọ wa gẹ̀ẹ́jù sàbójúkò fún ìyá wa Khadija. Kò sí ọmọ ànábì Ádámà tí ó rìn tẹ́lẹ̀ rẹ̀ òní mì. Kọ́dà àfa.
Karamakallah.
Àfa tí a máa bá a pín sí mẹ́ta, àwọn kan náà wà àfa 419 làwọn.
Karamakallah.
Láàyè tí wọ́n nù. Àwọn kan ẹlẹ́ẹ̀kejì agérí ẹgẹ́sẹ̀. Májè lọ́dọ̀ tí wa náà. Wọ́n gé ní odidi èèyàn tí wọ́n kún tán. À nítorí gbọ́jọ́ màlúù akáwágbé yá àwọn náà ṣe ń lù kan. Àmẹ́mi wá fẹ́ wo ẹdíwèé fún mi. Stéètì wo láyé ni wọn ò ti pààyàn, ni wọn ò ti gèyìn, ni wọn ò ti gé èèyàn. Sókà ẹ wo èèyàn tí ń bẹ lábẹ́ àjà.
Akramakallah.
Tí ìlẹ́lẹ̀ lákùn mọ́ bínú.
وتجاوز عن سيئاتها.
Àbàbà ẹtí tí ẹ bẹ̀ ní etí tí lọ́ọ́ bẹ tí àbàbà bínú. Lọ́dọ̀ tí wọn náà wọ́n ṣe amẹ́nìkan àṣemọ́sínú.
Ṣá Allah.
Àti lọ kú ọ. A lọ kú ọ níbẹ̀ láti lọ yanjú yòókù. Irú eré àgbẹ̀rọ̀ gbọ́ lọ́rin mọ́. Àṣemánu.
Ṣá Allah.
Tọ́lá àgbọ̀rí.
Wallahi.
Àkọ́kọ́ náà nì. Ẹ sì tún ní gbọ́mà.
Àmín.
Ìsí kanu ó di sí kejì.
Akramakallah.
Ìsí kẹta. Làwọn àfa pẹ̀lú àwọn alájà. Ọ̀sá ti yé yìí. Ọlọ́run ọba jẹ́ àfi gbogbo wa. Nígbà kìámọ̀. Wọ́n na àfa mi eré ó sì dàrú. Ọmọ kéwú.
وتجاوز عن سيئاتها.
Ìwọ láwọn ìyá wa ìyàwó ànábì. Bá a mójú kò fún gbogbo àṣìṣe wọn.
فاكد الأم يبكي.
Ẹni ìyá rẹ̀ kú àbọ̀sàfẹ́kù yẹ́ nínú ayé láàrin gbogbo àwọn ìyá. Yẹ́kù kì í yóò sunkún.
ويحزن.
Bí bá sunkún yóò bànú jẹ́.
وأنت تستأذن بأمك.
Sì ní ìyá láyé tásítà àti òbí òmíkà ìwọ́n sì fi ìyá tiẹ̀ sí yẹ̀yẹ́.
مكة.
Gbogbo ẹni tó ní ìyá láyé tí ń jẹ tó dáa tí ìyá rẹ̀ ò jẹ tó dáa message. Ọlọ́run ní sọ fún yín èmi ọmọ Musa pé kò ní yẹ yín.
وأنت تستهزئ بأمك.
Irú aṣọ oníbẹ̀ lọ́rùn rẹ̀, èló wọn ta aṣọ tí wọ́n wọ̀, èló wọn ta bàtà ẹsẹ̀ rẹ̀ lọ́wọ́ ìyá rẹ̀ lé àbílábúlé, irú bàtà oníbẹ̀ lẹ́sẹ̀ ìyá rẹ̀. Owó sẹ́ni tí wọ́n gbé sọ́run ní sẹ́gbẹ́ ní bíbẹ̀ lọ́rùn ìyá rẹ̀ máa gbé àbí tó ló gbé sí. Ìyá tó lè kó lè lọ́dún kankan ọmọ rí wọn, ọ wà á lọ léyà nù ọ wà á wá nínú ọdún náà, ọ wà á gbé báàgì kan kọ́rùn báyìí, ọ wà á wálé, á fún 20,000 máa padà rọ̀ lẹ́mọ́ mi. Ìyá yẹn ń gbà lọ́wọ́ ẹ̀ torí gbogbo wàhálà tó ń ṣe gbà tó ń bẹ nínú oyún, gbogbo wàhálà tó ń ṣe gbà tó ń bí ọ. Tó wò nù ọ̀tọ́jú ìyá rẹ̀ wá lọ́rọ̀ lọ́rọ̀ ọjọ́ máa kírun mọ́, ọjọ́ igi tẹ̀tẹ̀lẹ̀, ọjọ́ máa gbà rẹ̀ mọ́, ó jẹ́ ẹgbà. Àwọn nǹkan tẹ́ fi ń ta yín ni ẹlòmíì ọ̀dá nǹkan mà.
أكرمك الله.
Àwọn yọ ẹ̀mí omi ọ̀tẹ́ mi ò pọ́ ọmọ ọlọ́run ìgbà rẹ̀ kan àwọn ọlọ́run tó ń ṣe àtàwọn fi gbà rẹ̀. Ó di inú sàárè tá a bá dapá bóde báyìí. Tá a jáwé ní tá a jáwé náà tá a fi rò báyìí. Tí wọ́n dà lé tán, tí wọ́n bu ẹ̀pẹ̀ sí kálukú padà pé tán lọ́wọ́ sàforíjì tá a padà báyìí, ó ṣe àgbákò.
La ilaha illallah.
Nobody, nobody. Àwọn màláíkà méjì kan lọ́gbọ̀gbọ́ rí, wọ́n dénú. Nǹkan dénú ni títí di gbàdì kí á mọ̀ bó ti máa wá gbádùn ẹ̀rọ mi. Ẹ̀yin obìnrin àwẹ̀ tẹ́ ẹ jẹ ká tó gba Ramadan yìí jẹ́ ẹ̀sán. Ọlọ́run ló jẹ mọ́ ẹni tó mi jẹ́ nu omi ìkan jẹ mọ́ ẹni tó jẹ bá dìkìrí ọ̀wà bọ́ wájú ìjọ àsàlátù ní Nasrat. Alamasọ́lé pẹ̀lú àyẹ̀ òfin tó wà lórí lọ́wọ́. Ọjẹ́ àwọn àwẹ̀ ọ̀sán alọ́jà alamasọ́lé kà máa kọ́lé.
لا إله إلا الله.
Kọ́lé fún wa.
لا إله إلا الله.
Àlọ́ra mọ́tò fún wa.
لا إله إلا الله.
Ẹ lọ jí gbé.
لولا الماء وما السمك.
Ẹ lágbègbè tó bá wà mí lọ́wọ́ ìkọjá ọlọ́mọ kó ní Allahu Akbar.
الله أكبر. لولا الماء
Bí ẹ bá sọ náà omi,
وما السمك.
kí lè bá máa pèlè jà?
ولولا الضوء وما بصر.
Bí ẹ bá sọ náà mọ́lẹ̀, bí ẹ bá sọ náà mọ́lẹ̀, kí lè máa pè lójú? Ìmọ́lẹ̀ la fi ń wo báyìí nìyẹn. Bàbá wo sàmì sà, á wo ta.
وما الإنسان.
Ẹ̀yin àbá, wọ́n lọ́wọ́ lọ́la áàkì, wọ́n lọ́wọ́ lọ́la áàkì. Bí ẹ bá sọ náà làákàyè,
وما الإنسان.
kí ni máa jẹ́ èèyàn? Nítorí ẹ dákẹ́ jẹ́ báyìí nísìnyí làákàyè. Pé á kò sí wá sí ọ. Làákàyè nù. Àwọn tó a gbé pàtó ní kọ̀rí ẹ̀ mọ̀ ọdún ni. Bá ní ojú máa ń tì mí nì káyé ọ́. Àwọn àti mọ̀lá Yàsálì, wọ́n rí ojú tí wọ́n ìwọ lójú. Àwọn á ní ọlọ́dẹ àdàràdà yìí, ọba ṣe bí ìgbà wọn tí wọ́n pírèsì èkìká ẹ̀. Lọ́wọ́ ò lè owó owó.
Yéè.
Ẹ jẹ́ wo ṣe kiri ẹ̀ka gbowó báyìí.
Láti ibi sẹ́nu àti débi Yorùbá gbà, àṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Ọlọ́wọ́ gbàgbé ayé jáde. Ọlọ́wọ́ jọ bí.